It's News Now, and thanks for joining us. You can watch us on Star Times 113, Free TV 502. You can also follow us on Facebook at Kwara TV. I am Busayo Aweda. The Nigerian Labour Congress, NLC, has scheduled a nationwide protest for December 17, 2025, to press its grievances over the worsening security situation in the country. In a notice issued to all state councils on December 10, following its National Executive Committee in-section meeting held on December 4, the NLC decried the rising cases of banditry and kidnapping nationwide. The NLC particularly referenced the November 17 adoption of female students from a boarding school in Kebbi State. The Labour Union expressed outrage that security personnel were withdrawn from the school shortly before the attack, describing the incident as criminal acts that require urgent investigation and prosecution. The notice stated that all NLC affiliates and state councils have been directed to fully mobilize workers and civil society groups for the protest, accused the federal government of failing to secure schools, especially those in remote or vulnerable areas. Trouble broke out in Ilorin, Kwara State capital today as a four-man armed robbery gang struck, cut away unspecified several millions of naira from an unsuspecting victim. The incident occurred around 11 a.m. along Muritala Mohammed Way, directly opposite newspaper correspondence offices. Reports indicated that the masked gunmen armed with AK-47 rifles arrived in an ash-color Toyota Corolla with a faded number plate, trailed their target before opening fire and shot at the victim's grey Toyota Sienna, blowing out the two left tires and forcing the vehicle to a halt. Three gunmen alighted and continued shooting into the air to chase away traders and passerby, while the driver remained in the car for a quick getaway. Reports, however, has it that stray bullets hit the victim on the arm and pierced the vehicle's windshield and the body, while the hoodlums transferred the carton suspected to contain money from the Sienna into their Corolla before speeding off. Kwara State Police Command has yet to issue an official statement on the incident. The All Progressives Congress, APC Rivers State, have presented the APC membership card to Governor Fubara in a photograph shared by the media aide to the state APC chairman, Tony Okocha, at the government house in Port Harcourt on Friday. It will be recalled that Fubara had earlier announced his intention to join the APC on Tuesday. He explained that his defection from the People's Democratic Party (PDP) to the APC is in the interest of the people of the state and also a gesture of appreciation to President Bola Tinubu, who he credited as the reason he remains the governor of Rivers State. Governor Umar Mohammed Bago has advocated a single-term governance system for Nigeria, arguing that it will make leaders more decisive and strengthen governance outcomes. Bago made this known while speaking at the inauguration of commissioners, chairmen, vice chairpersons of local government councils and board members today in Minna. Said many leaders postponed key decisions because they anticipate a second term. He noted that some underperforming officials should have been removed, but he could not do so due to political consideration. He pledged that women will hold 50% of chairmanship positions in the next local government elections, describing himself as a strong advocate for women's inclusion in governance. On national security, the governor reiterated his support for state policing, saying it remains the most realistic solution to rising insecurity. He prayed for the rescue of the remaining adopted pupils of St. Mary's Catholic Primary and Secondary Schools, Papiri, and for lasting peace across the state and the country. The federal Government has temporarily opened Section 1 of the Lagos-Calabar Coastal Highway, measuring 47 kilometers and stretching from the Ahmadu Bello Way Junction to Eleko Village Junction. Minister of Works Dave Umahi announced on Friday that the highway will be temporarily opened in accordance with the President Bola Ahmed Tinubu's directive, adding that the decision aims to ensure easier access and improved traffic flow in Lagos during the festive period. The opening of the highway is expected to end slow driving experience endured by commuters in the Lekki-Ajah corridor, as well reduce their travel time by over 100%. He assured further that April 2026 has been set aside to complete Section 1 and half of Section 2 for full commissioning, excluding the bridges which are part of the Section 2 contract. Governor Babajide Sanwo-Olu has appointed Dr. Sulaiman Ogunmuyiwa as the Director General of the Office of Education Quality Assurance with immediate effect. In a post on the state official X handle today, Ogunmuyiwa received his appointment letter on Thursday at the office of the Head of Service, Alausa Ikeja. A seasoned education administrator, Ogunmuyiwa brings over 25 years of experience in school evaluation, planning, quality assurance systems, and educational leadership within the state government. He has held several strategic roles, including head of planning, head of education quality assurance services, and director of private education and special programs at OEQA. The letter was presented by the Lagos State Head of Service, Bode Agoro. Congratulating the new Director General, Agoro expressed confidence that Muyiwa would use his wealth of experience to enhance the quality of education in the state. Ogunmuyiwa is expected to lead efforts to strengthen monitoring, evaluation, accountability across schools, ensuring continuous improvement in Lagos State's education sector. The Chief Judge of Akwa Ibom State, Justice Ekaette Obot, has sworn in 16 newly appointed notaries public. The lawyers were recommended by the Chief Judge and approved by Chief Justice of Nigeria, Justice Kudirat Kekere-Ekun. Those sworn in include Iniobong Ukon, Vivian Uzoma, Benjamin Adams, Emmanuel Umana, Ime Hessin, Edieke Jombo, Isaac Ephraim, among others. After administering the oath prescribed in the Notaries Public Act 2023, Justice Obot reminded the new notaries of the weight of responsibility they carry, charged them to exercise their duties faithfully, prepare contracts and instruments transparently, and refrain from diminishing any aspect of such documents without the knowledge and consent of the parties involved. She warned them against attesting to any act, contract, or instrument tainted by fraud or violence, emphasizing that they must always act uprightly and justly in accordance with the oath they had taken. Former Minister of Labour and Employment, Chris Ngige, was arraigned before an Abuja High Court sitting in Gwarinpa by the Economic and Financial Crimes Commission over alleged 2.2 billion contract fraud on Friday. Justice Maria Hassan ordered that the former minister be remanded at Kuje Correctional Center pending the hearing of his bail application fixed for Monday, December 14. Ngige pleaded not guilty to 8 counts bordering on abuse of office and acceptance of gift from contractors of the Nigeria Social Insurance Trust Fund while serving as its supervising minister between September 2015 and May 2023. After the plea, EFCC counsel applied for a trial date and asked the court to remand the defendant. The defense lead counsel, Patrick, however, opposed the EFCC's submission, urged the court to grant his client bail on health ground, noting that the former minister had been in EFCC custody for 3 days before the arraignment. The court adjourned the matter to December 14 and ordered Ngige's remand in Kuje prison. Bayelsa State government today confirmed the death of Deputy Governor Lawrence, declared a 3-day state mourning in his honor. In a statement issued and signed by the State Commissioner for Information, Orientation and Strategy, Obiobu, today, the government described his death as one that came with deep regret and profound shock. The statement said the deputy governor was active and carrying out official duties earlier in the day, collapsed while proceeding to a scheduled meeting within his office and was rushed to the Federal Medical Center, Yenagoa, where he was later confirmed dead. Meanwhile, Governor Diri subsequently declared a 3-day state mourning effective from Friday, directed that all flags be flown at half-mast. He extended condolences to the deceased wife, children, Ofoni Federated Community and the citizens of the state, prayed for God's comfort and strengthening for the family and the entire state. The late deputy governor died on Thursday, 11th December 2025, at the age of 60. And that is all we have for you on News Now. Join us 8 p.m. for our comprehensive bulletin. Come shortly is Iwo Ilerefe. Thanks for watching.
Ẹ kúrọ̀lẹ́, àsìkò iṣẹ́ látàárọ̀. Eléyìí ni ìròyìn lérèfé láti ìkànnì móhùnmáwòrán tìpínlẹ̀ Kwara, èyí tó fi kalẹ̀ sí Àpáta Yakuba nílùú Ìlọrin. Muhammad Jamiu Alápò ní orúkọ mi. Ìròyìn ọ̀hún rèé. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà ti ṣètò ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè yìí sí ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2025 láti fẹ̀mí àìtẹ́lọ́rùn hàn lórí ìpeléke àìsídájájá ètò ààbò tó bá orílẹ̀-èdè yìí fínra. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sí gbogbo ẹ̀ka rẹ̀ ní gbogbo ìpínlẹ̀ ní ọjọ́ 10 oṣù kejìlá lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ rẹ̀ èyí tó wáyé ní ọjọ́ 4 oṣù kejìlá ní ẹgbẹ́ NLC ti fọgbìta lórí ìpeléke àìrájájá ìjínigbé àti ìwà ìgbébọnjà tó ń bá orílẹ̀-èdè yìí fínra. Ẹgbẹ́ NLC ní pàápàá tọ́ka sí ìjínigbé ọjọ́ 23 oṣù kọkànlá níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin gbé ní ìpínlẹ̀ Kebbi. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọ̀hún tún fi ẹ̀mí ìkọminú hàn wípé àwọn elétò ààbò tí wọ́n ti ṣáájú wà ní ilé ẹ̀kọ́ náà ni wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ ọ̀hún ní ìṣẹ́jú mélòó kan tí àkọlù náà wáyé, lẹ́yìn tó júwe ìṣẹ̀lẹ̀ náà bí ìwà láabi gbáà tó sì jẹ́ ìwà tí kò bójúmu tó nílò ìwádìí lẹ́sẹ̀kẹsẹ̀. Àtẹ̀jáde ọ̀hún tún wá pàṣẹ fún gbogbo àwọn alátìlẹyìn ẹgbẹ́ NLC àti gbogbo ẹ̀ka rẹ̀ ní ìpínlẹ̀ láti pàṣẹ fún gbogbo ọmọ ẹgbẹ́ wọn kí wọ́n kórajọ àti àwọn ẹgbẹ́ tí ó ń jà fún ẹ̀tọ́ ìlú láti ṣe ìfẹ̀hónúhàn nífẹ̀sùn kan ìjọba àpapọ̀ èyí tó kùnà láti dáàbò bo àwọn ilé ẹ̀kọ́, pàápàá ní àwọn ẹsẹ̀ kùkú. Rògbòdìyàn bẹ́lẹ̀ nílùú Ìlọrin, olú ìpínlẹ̀ Kwara lónìí gẹ́gẹ́ bí àwọn adigunjalè adìhámọ́ra ogun mẹ́rin bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè tí wọ́n sì jí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà lọ lọ́wọ́ ẹnìkan tí kò fura rárá. Ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní nǹkan bíi aago 11 òwúrọ̀ ní òpópónà Murtala Ní àdójúkọ ọ́fíìsì àwọn aṣojúkọ̀ròyìn àwọn oníròyìn tó wà nílùú Ìlọrin. Ìjábọ̀ tọ́ka ẹ̀ wípé àwọn agbébọnjà náà tí wọ́n bo ojú wọn ni wọ́n dì ámọ́ra pẹ̀lú AK-47 ajísunkúnná, èyí tí wọ́n gbọ́rẹ̀ sí àyè ọ̀hún pẹ̀lú ọkọ̀ Toyota Corolla aláwọ̀ eérú pẹ̀lú nọ́mbà ọkọ̀ tí ó ti fẹ́ẹ̀ parẹ́ tán, èyí tí wọ́n ń tẹ̀lé ẹni tí wọ́n fẹ́ jalè rẹ̀ ṣáájú kí wọ́n tó ṣíbọn bolẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè, èyí tí wọ́n tó yìnbọn sí ọkọ̀ Toyota Sienna ẹni tọ́rọ̀ kàn, tí wọ́n sì bẹ́ táyà rẹ̀ méjì tó mú kí ọkọ̀ ọ̀hún dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn agbébọnjà mẹ́ta ni wọ́n bọ́lẹ̀ nínú ọkọ̀ wọn tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti fi dẹ́rùba àwọn olùtajà àti gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀bá ojú ọ̀nà, nígbà tí awakọ̀ wọn sì wà nínú ọkọ̀ tóun dúró ní sẹpẹ́ láti fi eré gé. Ìjábọ̀ ẹ̀wẹ̀ tún sọ wípé ọta ìbọn kan ni ó bá ẹni ọ̀rọ̀ kàn ní apá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí ojú fèrèsé ọkọ̀ náà, nígbà tí àwọn jàǹdùkú ọ̀hún bẹ̀rẹ̀ sí ní kó owó lógúnlọ́gọ̀ sínú ọkọ̀ Sienna wọn láti inú Corolla kí wọ́n tó fi eré gé. Ẹ̀ka àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní kò tí ì ṣàgbéjáde àtẹ̀jáde kankan lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Rivers ti ṣàgbékalẹ̀ káàdì ìjẹ́ ọmọ ẹgbẹ́ APC fún gómìnà Siminalayi Fubara. Nínú àwòrán kan èyí tí wọ́n fi ṣọwọ́ látọ̀dọ̀ abẹ́sìnkáwọ́ alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ ọ̀hún Tony Okocha nílé ìjọba ní ìlú Port Harcourt lọ́jọ́ Ẹtì, ìyẹn ti wà wípé Fubara ló ti ṣáájú kéde èròǹgbà rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ṣàlàyé pé ìyàkúrò rẹ̀ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ fún ìfẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún àti ìmọ̀ ojú àánú àti ìfẹ̀mí ìmoore hàn sí ààrẹ Bọ́lá Tinubu, èyí tó jù rẹ̀ gẹ́gẹ́ bí okùnfà gbòógì tóun sì fi jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers. Ìjọba àpapọ̀ ti ṣíde apá kẹ́ni ojú ọ̀nà ńlá Èkó sí ìlú Calabar fúngbà díẹ̀, lẹ́yìn tí ó wọn kìlómítà 47 tí ó sì nà láti òpópónà Ahmadu Bello títí dé abúlé Ẹlẹ́kọ̀ọ́. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde Dave Umahi ló kéde ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ẹtì wípé òpópónà ńlá náà ni wọ́n ṣí fúngbà díẹ̀ níbàámu pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu, lẹ́yìn tí ó pàṣẹ pé kí wọ́n ṣe ojú ọ̀nà ọ̀hún láti lè mú ìlọgeere bá ìrìnkèrindò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó lásìkò pọ̀ṣìnṣìn ọdún. Ìṣíde ojú ọ̀nà ńlá ọ̀hún ní ìrètí wà kí ó fòpin sí wọ́lukọ́lù ọkọ̀ èyí tí àwọn tí ó ń rojú pópó máa ń ṣe ìrírí rẹ̀ ní ojú ọ̀nà Lẹ́kí sí Àjá, tó ti ṣàdínkù wákàtí tí wọ́n fi ń ṣe ìrìn àjò. Ó ṣe ìdánilójú pé apá kìíní ojú ọ̀nà ọ̀hún ni yóò di píparí ní oṣù kẹrin ọdún 2026, tí apá kejì ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, yàtọ̀ sí àwọn afárá èyí tí ó wà nínú ìgbaṣẹ́ṣe apá kejì ọ̀hún. Nípínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú ti buwọ́lu ìyànsípò Suleiman Ogunmuyiwa gẹ́gẹ́ bí adarí àgbà fún ọ́fíìsì tó ń rí sí ìpọ́njú owó ètò ẹ̀kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú àtẹ̀jáde kan tí ó jáde lórí ìtàkùn X ti gómìnà ọ̀hún, Ògúnmúyìwá ni ó tẹ́wọ́ gba ìwé ìyànsípò rẹ̀ lọ́jọ́ Ọjọ́bọ̀ ní ọ́fíìsì olórí òṣìṣẹ́ ìpínlẹ̀ ọ̀hún tó wà ní Aláùsá níkẹjà. Akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ẹ̀kọ́ ọ̀hún tí ó jẹ́ Ògúnmúyìwá ni yóò mú ìrírí ọdún 25 rẹ̀ wá sínú ìpọ́njú owó ètò ẹ̀kọ́, ìṣètò àti àgbéjáde ìdarí nínú ètò ẹ̀kọ́ láàrin ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Ó ti ní onírúurú ìrírí tó fi mọ́ olórí ètò ṣíṣe, olórí ètò ìpọ́njú owó ètò ẹ̀kọ́, adarí fún ètò ẹ̀kọ́ aládàáni àti àwọn àkànṣe ètò ní ọ́fíìsì OEA OEQA. Àtẹ̀ránṣẹ́ náà ni ó tẹ̀ lọ́wọ́ látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó gba ti ọ́fíìsì olórí òṣìṣẹ́ ìpínlẹ̀ ọ̀hún, ìyíhun Bọ̀dé Àgòrò. Ní àkótán, mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ wa Chris Ngige ni wọ́n ti wọ́ lọ wájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fi ìlú Àbújá ṣe ibùjókòó tó wà ní ìlú Gwarinpa látọwọ́ àjọ amúnimọ́dà EFCC lórí ẹ̀sùn lílu bílíọ̀nù 2.2 náírà ní pọ́npọ́ ní ọjọ́ Ẹtì.
Onídàájọ́ Mariam Hassan ló pàṣẹ kí wọ́n fi mínísítà tẹ́lẹ̀ rí ọ̀hún sí ọgbà ẹ̀wọ̀n Kùjé títí tí wọ́n fi gbọ́ ẹjọ́ bẹ́ẹ̀lì rẹ̀, èyí tí wọ́n fi sí ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejìlá. Ngige ni ó rawọ́ ẹ̀bẹ̀ wípé òun jẹ̀bi ẹ̀sùn olóǹkà mẹ́jọ tí wọ́n gbé síwájú rẹ̀ tó dá lórí ìtàbùkù ọ́fíìsì àti gbígba ẹ̀bùn lọ́wọ́ àwọn agbaṣẹ́ṣe lórí ètò tí wọ́n pè ní Nigerian Social Insurance Trust Fund, èyí tí ó wà ní abẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà tí ó ń ṣàmójútó láàrin oṣù kẹsàn-án ọdún 2015 sí oṣù karùn-ún ọdún 2023. Lẹ́yìn tí ó rawọ́ ẹ̀bẹ̀ ní agbẹjọ́rò àjọ EFCC Sylvanus Tahir, tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin, ni ó wá béèrè fún ọjọ́ tí wọ́n ṣe ìgbẹ́jọ́, tó sì tún béèrè lọ́wọ́ ilé ẹjọ́ wípé kí wọ́n fi olùjẹ́jọ́ náà sí àtìmọ́lé. Bákan náà ni agbẹjọ́rò fún olùjẹ́jọ́ Patrick Ikueto, tóun náà jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin ẹ̀wẹ̀, ni ó tako àgbékalẹ̀ àjọ EFCC, tó sì rọ ilé ẹjọ́ wípé kí wọ́n fún oníbàárà wọn ní bẹ́ẹ̀lì lórí ẹ̀rí ètò ìlera tó tọ́ka wípé mínísítà tẹ́lẹ̀ yìí ọ̀hún ló ti wà ní àtìmọ́lé àjọ EFCC fún ọjọ́ 3 ṣáájú kí wọ́n tó gbé wá ilé ẹjọ́. Ilé ẹjọ́ ọ̀hún wá sún ẹjọ́ náà sí ọjọ́ 14 oṣù kejìlá, tó sì pàṣẹ kí wọ́n lọ fi Ngige sí inú ọgbà ẹ̀wọ̀n Kùjé kó máa gbatẹ́gùn náà. Ìròyìn àwọn kò ní bí wọ́n lọ fún ti àkókò yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní aago 8 alẹ́ fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Títí ìgbà náà, Muhammad Jamiu Alápò ló ní ká máa yáwọ́ lẹ́nu iṣẹ́ o.